Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, ṣèdúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ìlú Àgọ́ Ìwòye lórí ayé kábíyèsí wa aláyélúwà Ọba Abdulrasaq Adésínà Adẹnúgbà, Ìbúmàwé gbogbo Àgọ́ Ìwòye tilé toko. Ọpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kábíyèsí TV tí wọ́n gbéra láti ìlú Èkó tí wọ́n lọ sílùú Àgọ́ Ìwòye. Ẹ jẹ́ n kọ́kọ́ júwe ìlú Àgọ́ Ìwòye. Béèyàn bá ń bọ̀ láti Èkó, á gbọ̀nà express tó lọ sọ́nà Ìbàdàn yẹn kọjá, á yà wọlé ní Ṣàgámù. Bá a bá yà ní Ṣàgámù, a máa lọ bí ìgbà pa ń lọ sọ́nà Ìjẹ̀bú Òde. A kan ìlú kan lọ́nà, Ìlíṣàn ni wọ́n ń pè é. Interchange Ìlíṣàn yẹn láti yà wọlé sápá àlàáfíà tá a fi máa lọ tààrà. Láfítà Ìlíṣàn, á dé Pẹ̀rú. Lẹ́yìn náà lákan Ìjẹ̀ṣà Ìjẹ̀bú, ẹ̀ní yàsọ́tún yàsósì, tààràtà lẹ́ẹ̀mọ́ lọ tẹ́ fi lọ kan Àgọ́ Ìwòye. Lábàáwọlé sí Àgọ́ Ìwòye, ẹ rí Ogun State University lọ́wọ́ ọ̀tún yín. Ẹ dágọ́ Òwòye nù. Ibi tá à ń lọ gangan rèé o. Aláyélúwà Ọba Adésínà, ara pápá ńlá abẹ́tù, ibi gìjàgìjà ńlá abẹ́kùn, ara fi ń dàǹtìrétè ìta gbangba báyìí láàbẹ̀wé ajílẹ̀kẹ̀dẹ̀. Kábíyèsí, òjòjò kan ò ní sọwọ́ kó má lè nájà kókó kó larọta. Kábíyèsí wa ó máa lè. Kábíyèsí, ẹ kú lé o. Gbogbo ọmọ ìlú Àgọ́ Ìwòye nílé lóko lẹ́yìn òdì ń gbọ́ yín, gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ yín. Ẹ̀jẹ̀ àtọ̀pá bọ̀lù.
Orúkọ mi ni Aláyélúwà Ọba Abdulrasaq Adesina Adenugba, Ìbúmàwé ti ìlú Àgọ́-Ìwòye, Ọ̀kọ́kọ̀dánà méjì kejì ẹkùn Èrìgbà, the fifth Ìbúmàwé of Àgọ́-Ìwòye. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba Olódùmarè tó kádàrá pé mo máa gorí ìtẹ́ àwọn baba ńlá mi. Ẹni mo sọ lẹ́ẹ̀kan, mo ní èmi ní the fifth Ìbúmàwé of Àgọ́-Ìwòye. My grandfather is the first Ìbúmàwé of Àgọ́-Ìwòye. Pẹ̀lú bọ́lọ́run ti kádàrá, nígbà tí mo dé orí oyè, mo mọ bí mo ṣe bá lu yìí. Mo dẹ̀ tó wá ń fògo fọlọ́run ọba pé ibi tí Àgọ́-Ìwòye délé ni, ọpẹ́ ní fọlọ́run ọba. Nígbà tí mo wọ̀ lọ Àgọ́-Ìwòye, mo rí i pé ibi tí Àgọ́-Ìwòye wà pẹ̀lú àwọn ìlú mi lágbègbè wa bí mo tẹ̀ jẹ́ Ìjẹ̀bú-Òde ń bẹ̀ yẹn, àbí Ṣàgámù, àbábẹ́kúta, a rí bọ́n ṣe wà, a rí bí ọrọ̀ ajé wọn ṣe ń lọ sí, a rí bí àwọn èèyàn ṣe ń wọ̀lú tó wá ń dá iléeṣẹ́ lẹ̀, pàápàá iléèwé ẹ̀kọ́ gíga tó jẹ́ yunifásitì wà ń bí. A rí bí àwọn ọmọ wọn ṣe ń wọlé. Ọmọ mi, bàbá ẹ̀ wà ní Àbújá, ọmọ mi Èkó náà bí sí, tó wá wá síbi, gbogbo àwọn nǹkan tó ń rí ilé yẹn náà fẹ́ máa rí bí. Báwo la ṣe fẹ́ tẹ̀síwájú? Ìyẹn ló mú àwọn ìgbésẹ̀ kan lọ́tún lósì wá tí Ọlọ́run dẹ̀ fàṣẹ sí. Kí làwọn ìgbésẹ̀ náà? Àkọ́kọ́, a rí pé bí àwọn commercial activities wa ń bí bó ṣe wà lè match up pẹ̀lú àwọn ìlú tó ti ní orúkọ. A gbé àwọn ìgbésẹ̀ kan tó yẹ pé ọjà wa tá à ń ná lọ́jọ́ márùn márùn, mo gbégbèsè kó lè di ọjà tí wọ́n máa ná lójoojúmọ́. Tẹ́ bá débẹ̀ ní wọ́n nájà yẹn lọ́wọ́. A gbégbèsè tó yẹ pé àwọn nǹkan mi tó yẹ pé ó dìgbà tá a bá kúrò, tá a bá lọ sí Ìjẹ̀bú-Òde àbí tá a bá lọ sí Èkó la máa tó rí nǹkan yẹn rà. A rí pé àwọn èèyàn wà ń bí building materials ni ó wà ń bí. Àwọn ìgbésẹ̀ wọ̀nyí ó jẹ́ kí ó rọrùn fáwọn aráàlú láti lè máa ní káwọn lọ síbi kan, ilé ibi la fẹ́ dúró sí tó dẹ̀rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kí n tó dé.
Ibi tó bá wù yá lọ́jà kó máa kó wa. Óyá, óyá, óyá ká lọ. Óyá, óyá, óyá ká lọ. Ibi tó bá wù yá lọ́jà kó máa kó wa.
Orúkọ tèmi ni Ọ̀túnba Mrs. Odùlẹ́yẹ, Ìyálọ́jà General of Àgọ́-Ìwòye and Ìjẹ̀bú North as a whole. Ọjà Ọba Abdulrasaq Adésínà Adẹnugba, Ọ̀kọ́kọ̀dánà méjì òun la wà yìí. Aláyé. Ní ọjà Àgọ́-Ìwòye bí àwa là ń control máàmù. Máàmù náà, ọjà tó tóbi náà ni, tó jẹ́ pé tá a bá nájà Àgọ́-Ìwòye lẹ́nu, wọ́n á ná máàmù níjọ́ kejì. So ní ọjà bíbá ìta nísìn, a ní ọjà Lúgbẹ̀dú market, a ní Awósànyà market, a ní Àkówódé market, Àrẹ̀mọ Ìbúmàwé market. Lọ́ndà wa lásán, ọjà ta ní at least ó kéré pọ̀ ó tó mẹ́fà. Ní ọjà wa yìí, 5 5 days lọ́ máa ń pè pé ọjà máa ìjọ máa ná. That 5 5 days kì í ṣe pé ìjọ márùn márùn yẹn, torí pé àwọn èèyàn tó wá láti oko tó máa wá kó nǹkan oko wá níjọ́ márùn márùn yẹn lẹ ṣe ń rí i pé ìjọ márùn márùn. Ní Àgọ́-Ìwòye ní kókò wà, obì, kòkó, èkùrọ́, epo, gàrí, èso, iṣu kọ̀kọ̀rẹ́.
Kí ni oúnjẹ wa ní ìlú Àgọ́-Ìwòye?
Ebèrìpò àti kọ̀kọ̀rẹ́.
Ẹ tún máa ń ṣe ebèrìpò náà. Ebèrìpò. Ebèrìpò dé.
Ọláìlúwà Ọba Abdulrasaq Adésínà Adẹnugba, ibi tí mo délé ní òun ló mú mi débẹ̀. Ó wá mi rí, wọ́n dẹ̀ ṣe dáadáa fún mi. Wọ́n wá mi rí, Lágbára Ọlọ́run ti ṣe 20, ó máa ṣe 30, ó máa ṣe 40, ó máa ṣe 50, ó máa ṣe 100. Tí bàbá wọn lóyìn lò lọ́wọ́ o, wọn ò tí ì lò tiwọn rárá. Nígbà tí bàbá bá ń ṣe 20, èmi á máa ṣe 19, torí pé gbà tó gbẹ́ ọdún kan ni bàbá fi mí jẹ oyè ọ̀tún ìyálọ́jà, tí mo dẹ̀ dúró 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 di àsìkò mi tí bàbá Èbúmàwé Ọ̀kọ̀kọ̀dánà méjì tó mú mi rìnrìn àjò náà, tí ìrìn àjò náà dẹ̀ já sọpẹ́ tó já sáyọ̀ lónìí, tó jẹ́ pé mo dúró de time mi.
Ẹgbẹ́ láyé.
Tí mo fi dúró de time mi di àkókò báyìí, tọ́lọ́run fi bá mi ṣe, tọ́lọ́run fi ràn mí lọ́wọ́, tí ọjà Àgọ́ Ìwòye yìí tó ń tùbà tó ń túṣẹ fún wa. Torí bẹ́ẹ̀ bá rí Central Market yìí, ẹ mọ̀, ṣé mọ̀ pé nu ọ̀nà rèé, tẹ́ bá wọnú ilé, ẹ mọ̀ pé ọjà wà ń bí báyìí. Ojoojúmọ́ là ń nájà. Ìbàdàn ń wá bí, àwọn Rẹ́mọ ń wá bí, ará Èkó ń wá bí, Iléṣà ń wá bí, Abẹ́òkúta ń wá ra nǹkan bí.
Orúkọ mi ni Aṣíwájú Dáúdà Olùtayọ̀ Akínbánjọ, aṣíwájú ìlú Òdòṣínúsì ní Àgọ́-Ìwòye. Kábíyèsí Èbùmàwé ti ìlú Àgọ́-Ìwòye jẹ́ àpáta èèyàn tí ẹnìkan ò lè rí díẹ̀, nítorí pé ẹlẹ́sẹ̀ rere ni. Nígbà tí wọ́n ti dé orí oyè, ìlọsíwájú ìlú lóríṣiríṣi, títì ṣíṣe ni, iná street light ni, development ni, education, university, gbogbo ẹ̀ ló ń dé lásìkò tí wọ́n jẹ orí oyè. So ẹni ire ni wọ́n, ẹni ọ̀wọ̀ tí wọ́n sì fẹ́ràn ọmọ wẹ́wẹ́, wọ́n bọ̀wọ̀ fàgbàlagbà, wọ́n sọ pé kí ọmọdé máa ṣe. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni wọ́n jẹ́ tó fa ìlọsíwájú ní ìlú Àgọ́-Ìwòye. Kábíyèsí wa Èbùmàwé Adésínà Adénúgbà Kọ́kọ̀dánà méjì kejì, wọn ò ní mórí ṣẹ́kù. Ìjókòó tán wà yìí, wọ́n á lò gbó, wọ́n á lò tọ́, ìrùkẹ̀rẹ̀ á pọ̀ sí olórí, wọ́n á ṣiṣẹ́ ìbí, ìhun rere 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 á máa wọlé lásìkò tí wọn bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Tá bá tún wo nípa ọrọ̀ ajé èyí tó jẹ́ bíi hospitality, gbà kémi tó dé, hòtẹ́ẹ̀lì tó wà nílùú yìí kò ju ẹyọ kan, kò tó ẹ̀sẹ̀ ẹyọ kan. Àwọn ẹ̀ máa lọ jẹ gbogbo ọjà bóde ni. Lẹ́yìn ìgbà tí mo dé sìn, àmọ́ àlèkà amóye hòtẹ́ẹ̀lì ńláńláńlá tó jẹ́ five star hotel tó wà lágọ̀ọ́ pàápàá kémi tó dé, àwọn ilé táwọn ọmọ iléèwé ń pàpà ń gbé, ilé mi wà tó ń gbé fún student accommodation tó yẹ pé kò ní toilet, pókìtì náà máa lọ ṣe. Aláṣìṣe pàdé pẹ̀lú gbogbo àwọn olè caretakers àwọn tó nílé pé ẹni bá fẹ́ kán gba ilé òun kó máa níye báyìí, ó láti lọ ṣe modern convenience toilet. Ilé wa mú kí gbogbo ní kálukú kó tó di pé yunifásitì dé ìlú yìí. Téèyàn bá wọ Àgọ́ Ìwòye irúgbà tẹ wà yìí, àwọn bàbá wa àbí ní kálukú wọn ti lọ sóko. Ẹ̀ẹ́dẹ́lẹ̀ mi ẹran lẹ máa bá lẹ́nu ọ̀nà ẹ̀, torí ìwé ní kálukú wọn ti lọ sóko, ó dalẹ́ kan tó dé. Àmọ́ nígbà tí yunifásitì dé, gbogbo àwọn ilé wọ̀nyí tá à ń sọ yìí, ó di pé kan máa gbà. Ẹ dẹ̀ mọ̀ bí àwọn student mọ̀ ṣe value lecture wọn tó, education tí wọ́n ní pé kán sùn, kán jí, kán lọ sí school. So development yẹn wá ń lọ. A dẹ̀ láti transform gbogbo ibi tó ń gbé yẹn into modern living environment kó lè wà habitable fún wọn, káwọn náà lè mọ̀ pé àpò wọn wà lágọ̀ọ́.
Èkó bá wẹlé wọ́n yóò àná. Adénígbà tí jẹ́ lọ́sà ọba ni o. Èkó bá wẹlé wọ́n yóò àná. Adénígbà tí jẹ́ lọ́sà ọba ni o.
Orúkọ mi ni Aláìlúwà Ọba Abdulrasaq Adesina Adenugba, Ọ̀kọ́kọ̀dánà méjì kejì, Ẹkùn Èrìgbà, Èbúmàwé ti ìlú Àgọ́-Ìwòye. Mo wá ń fi àsìkò yìí kí gbogbo àwọn ọmọ ìlú Àgọ́-Ìwòye ní tilé òtẹ́kọ̀ dé ìlú ọba pé 20 ọdún náà ti pé o. Mo wá fẹ́ kí gbogbo yín pátápátá àti rẹ́gbẹ́rẹ́gbẹ́, onígbàgbọ́, mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé, ọmọdé ìlú, àgbàlú, gbogbo yín tẹ̀tí dúró tì mí láti 20 ọdún, ẹ jẹ́ ká jọ parapọ̀ láti ṣe 20 ọdún yìí náà lórí oyè bí àná yìí o. Ayẹyẹ yìí máa bẹ̀rẹ̀ láti 2nd of May to 8th May fún grand finale. Àmọ́ èyí tó jù ń bẹ̀ fẹ̀yìn ọmọ ìlú Àgọ́-Ìwòye tìlé tó kó òun ni a máa ṣe níjọ́ Sunday yẹn, tá a dá àǹkárá lọ yẹpẹtẹ yabori ni kájọ bára ṣàjọyọ̀, kájọ bára dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tún sọ ìlú Àgọ́-Ìwòye, ó sọ di ọ̀tun. Àti ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀rẹ́ ojúlùmọ̀ diaspora láwọn tá a ti jọ ṣe kékeré, àbí tá a ti jọ kàwé papọ̀, àbí tá a ti jọ ṣiṣẹ́ papọ̀, àbí tá a jọ padà ra ní social line papọ̀, tá a ti jọ mọ́ra wa, tó yẹ pé a lè má rántí pé ká fún yín ní ìpè ẹ̀ tó ń pè ní invite pé kẹ́ wá. Àmọ́ tẹ́ bá rí kínní tẹ́lẹ̀ mọ̀ pé Ọba Abdulrasaq Adésínà tìyín ni. Mo fi Ọlọ́run kí yín, ẹ̀jẹ̀ àjọṣe kó lárinrin. Àwọn ládéládé, àyìn aláyélúwà, tẹ́jẹ́ ọ̀rẹ́, tẹ́jẹ́ bàbá lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, ìtẹ́nigbóná máa nídìí o. Àrírí ayọ̀ bára gbogbo ara ṣe o. Gbogbo yín náà lè mú fojú sọ́nà bí a bá aṣáyẹ náà kó dùn kó lárinrin. Ire o.
Adénígbà tí jẹ́ lọ́sà ọba ni o. Èkó bá wẹlé wọ́n yóò àná. Adénígbà tí jẹ́ lọ́sà ọba ni o.
Security, mo mú ọ̀rọ̀ security, mo mú lókùnkúndùn pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú agbára àwọn ìjọba àti wọ́sowọ́pọ̀ àwọn all the security apparatus in the state. A ní Security tó yẹ pé àwọn èèyàn wa bá ṣe sọ̀rọ̀ l'Ágọ̀-Ìwòye, wọ́n á sùn, wọ́n á díjú wọn méjèèjì kílẹ̀kílẹ̀ mọ́. Àwọn olè ta ní sìn, àwọn olè ń jí tẹlifóònù ẹ gẹ́nẹ́ẹ̀tì kan fi jẹ́ ẹ ní. Ṣùgbọ́n ká sọ pé olè kan pé abẹ́yà wọ́n ṣe àwọn jiyàn gbé ẹ ọ̀pọ̀ ní fọlọ́run fún l'Àgọ́-Ìwòye. Ọlọ́run bá ló ń bá mi ṣe o, kì í ṣe agbára tè. Lẹ́yìn yẹn, eléyìí tí ó tún wá mú ìkárọ̀bẹ̀ social advancement ní ìlú Àgọ́-Ìwòye, ó ní ọ̀rọ̀ rẹ́gbẹ́rẹ́gbẹ́ nílùú Ìjẹ̀bú Òde tó jẹ́ àbóòdù bàbá wa Àwùjalẹ̀. Wọ́n ń pe àwọn ẹgbẹ́ kan ní rẹ́gbẹ́rẹ́gbẹ́. Ó ní iṣẹ́ táwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ yìí wọ́n ń ṣe. Rẹ́gbẹ́rẹ́gbẹ́ máa ń mú ìfẹ́ sopọ̀ láàárín àárín ìlú. Ọmọ ẹgbẹ́ mi ni ẹ́, mo lè wá báyìí pé kó ṣèrànlọ́wọ́ fún mi. Ọmọ ẹgbẹ́ mi ni ẹ́, bó o fún mi lówó, bó o fún mi lówó tí ń rẹ̀ ẹran ẹ̀kọ́ mọ́ fọ́mọ mi, ó lè fi bú mi lọ́jọ́ iwájú. Ẹgbẹ́ kan náà ni wa, Ọlọ́run jọ dá gbogbo agbẹ́kájọ ṣe oore fún ara wa ni. Rẹ́gbẹ́rẹ́gbẹ́ yìí ti wà tẹ́lẹ̀ láyé gba bàbá, àmọ́ ìgbà ló lọ ni. Nígbà tí mi dé, mo gbé dìde. Lẹ́yìn ìgbà tá a wá gbé dìde, àwọn ẹgbẹ́gbẹ́ yìí wọ́n wá sora wọn. Àwa ń rí wọn pè láti níbi kan wá ṣe ìkan ribiribiribi fún l'Àgọ́-Ìwòye. Ààfin yìí do station wà bẹ́ẹ̀ pé nígbà tí mi dé, kì í ṣe bá ààfin ṣe wà. Èmi mo kọ́ nǹkan mi fúnra mi because mo mọ taste nǹkan tí mo fẹ́. Mi lè wá láti ibi tí mo ti wá yẹn kí n wá jókòó síbi kí n má wà ní environment tó máa wà conducive fún mi, pàápàá fáwọn ọmọ mi. Àwọn ọmọ mi ò ní fẹ́ jókòó tì mí bí. Bọ̀ mo láti ṣe àfihàn ní eléyìí tó mọ níwọ̀n táwọn èèyàn lè rí kó sọ pé àpé ààfin lélẹ̀. Mo dẹ̀ pé bẹ́ẹ̀ ṣe bá mi, ẹ bá mi dáadáa, ẹ̀hẹ́n, because ilé là ń wò ká tó sọmọ lórúkọ. So mo ṣe yẹn, ìyẹn tẹ́ mi lọ́rùn. A tún wá ní àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ tá à ń sọ yìí. Ẹ fẹ́ wá gborúkọ láàfin kan lè recognize yín. Kí lẹ lè ṣe sáàrin ìlú? Tẹ́ bá ti ṣe ìkàrò free, ẹ fẹ́ mú wá sí kábẹ́ ẹ lọ wo nǹkan tẹ́ lè ṣe tá a máa fi sọ̀rọ̀ gbogbo. Nígbà tí ẹgbẹ́ Máyégún tó fẹ́ jẹ oyè o, nǹkan báyìí ló ṣe. Ẹni tẹ́ bá ń bọ̀, ẹ rí àwọn áàkì kan gbà tẹ́ ń bọ̀. Jagunmólú ẹgbẹ́ kan ní àwọn náà ṣe láti lè demarcate palace environment tó ń dẹ̀ kọrúkọ ọba sí. Àwọn nǹkan báyìí làwọn ẹgbẹ́ yẹn ń ṣe. Tá a bá fẹ́ ṣe ìwòye dé àbí nǹkan kan ṣẹlẹ̀, wọ́n fẹ́ ní kán dáwó, wọ́n á pe àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ jọ, yá dáwó. Ó ní àwọn nǹkan tí mo ṣe lẹ́yìn ìgbà tí mo dé ni.
Oore iye iye o ye láwòrò ye ládàlépo elétùtù àgbà èrèkò kẹ́nàwó òtẹ́ṣù ilẹ̀ tẹ̀. Orúkọ mi ni Ọmọọba Ebúdọ́lá Sulaiman, tí mo jẹ́ olórí olórìṣà gbogbo Àgọ́ Ìwòye. Ilé òrìṣà ọba Èbùmàwé la wà yìí, ilé Òrùkẹ́. Òrùkẹ́ jẹ́ ìyá tó bí Èbùmàwé àti Ọ̀ṣìmàwé láti Ilé Ifẹ̀ wá kó tó di pé ó tẹ̀lé Èbùmàwé dé Àgọ́ Ìwòye. Àwọn ẹgbẹ́ Arọ́bayọ̀ tọkùnrin tóbìnrin ti ìlú Àgọ́ Ìwòye tí ọjọ́ orí wọn bẹ̀rẹ̀ láti 1968, 69 àti 70, àwọn ló bá wa ń ṣe àtúnṣe inú ilé òòṣà yìí pẹ̀lú àṣẹ kábíyèsí, nítorí wípé kábíyèsí ló sọ fún wọn wípé kí wọ́n lọ ṣe kó lọ tún ṣe.
Àgọ́ Ìwòye tá à ń sọ yìí, kò sí kan tó ń pè ní ojúde ọba. Ojúde ọba tá à ń sọ yìí, kì í ṣe pé kò sí wà, àmọ́ kì í ṣe bọ́ ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Gbàtẹ́mi dé, mo fún innovation mo fi sí. Kí làwọn innovation tó wà ń bẹ̀? Gbogbo àwọn balógun tó wà ní gbogbo àdàdúgbò, I make sure pé I bring wọn up. Àwọn balógun àdínì tó bá jíde ọdún wa gẹ̀ẹ́sì wá sí àfin láti wá pay homage fún kábíyèsí. Àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ náà wọ́n á dáṣọ, wọ́n á wá. Ó ti wá di annual festival. So gbogbo ọmọ ìlú ti mọ̀ pé tó bá di ojúde ọba, wọ́n máa wálé, gbogbo wọn á dáṣọ, wọn bọ̀ á kí kábíyèsí. Ìlú ń dùn, ó ń lárinrin, ìrẹ́pọ̀ wà, à ń tẹ̀síwájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹlòmíì in diaspora, ah, ẹ wálé, ah, Àgọ́ Ìwòye dùn o, à ń gbádùn bíi rẹpẹtẹ ní oge. With all this media very that kind of tó bá ti ń rí ṣágọ́ òwe lè ṣá.
Ọba wa Abdulrasaq Adesina Adenugba, ọ̀kọ́kọ̀dánà méjì, ẹkùn erin ìgbà, ẹni tó sùn sílẹ̀ tó ń ba ara ẹ̀ lẹ́rù, ẹkùn ẹran mímí, olùkìtì ń bí àti kọ̀rẹ́ bí ìjà. Kábíyèsí o, adé pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kẹ́sì ọba kó jọ kó pẹ́. Kábíyèsí Adésínà ó máa pẹ́ pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́ nílé arọ́, nítorí kò fi tí ẹ̀sìn kó pa ìṣẹ̀dálẹ̀ tó bí Èbùmàwé kó pa tì. Bí pẹ́pẹ́ ṣe ń pẹ́ nílé arọ́ ló máa ṣe pẹ́. Àwa náà kì á pẹ́ pẹ̀lú àwọn olóyè ìlú Àgọ́ Ìwòye. Àtúbà àtúnṣe, nǹkan ò ní ṣègbàgbọ́, kò ní ṣèmàlè, kò ní ṣàwà ẹlẹ́sìn ìbílẹ̀ náà. Ìlú á máa tùbà, á máa túṣẹ, bẹ́ẹ̀ ló máa ṣe rí tó.
Ìjọba tún wá ràn wá lọ́wọ́, pápá àwọn ọmọ wa lóṣèlú ìkan láwọn ọmọ wa, Àrẹ̀mọ Ṣẹ́gun Adékọ̀yà àtàwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láwọn ọmọ ó fi kẹ́ wọn lọ Àgọ́ Ìwòye ṣe náà fi politics wọn, wọ́n fi ń tún lọ Àgọ́ Ìwòye ṣe, ká máa ta títì, ká máa ṣe borehole, solar energy light káàkiri gbogbo. NEPA múná lọ, NEPA múná tó bá di lálẹ́ nílùú Àgọ́ Ìwòye, àgbàlagbà arúgbó tó ẹgbẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n máa ń mú àtùpà tàbí kán gbé torchlight dání, wọ́n lè rìn lálálẹ́ ibi tí wọ́n fẹ́ lọ, wọ́n fẹ́ lọ ra nǹkan lálẹ́ ni, láì jẹ́ pé bóyá wọ́n rìn ní òkùnkùn. On education as well, a tún groom àwọn kan jọ Pé tí ó bá ti di time tí wọ́n bá fẹ́ ṣe JAMB, kó máa coach àwọn ọmọ tó yẹ pé wọ́n lówó. Luckily ní Ọlọ́run ẹ̀dá Àgọ́ Ìwòye with this tertiary institution, Olabisi Onabanjo University, formerly Ogun State University, now turned to Olabisi Onabanjo University. Within 20 years mo wà bí náà, Ọlọ́run tó wá fún mi ní opportunity to have another private university, Aletheia University. So l'Àgọ́ Ìwòye gan sí, we have two universities with blessing of God within my 20 years. It's called for celebration. Thanks and appreciation to Almighty God. So also to the people of Àgọ́ Ìwòye. So the rest is story.
Èmi Ọ̀nàbànjọ Oyin kì í kóró, ọlọ́jà ẹ̀dùn ọ̀fọ̀ Àgọ́ Ìwòye, èmi náà lè kí wọn o. Mo kí ọba Èbùmàwé ọ̀kọ́kọ̀ dáná méjì aláyélúwà ti Àgọ́ Ìwòye pé kókó pamọ́ àjọ̀dún o, ojú apẹ́sà pèlè o, ẹ rojú ẹ ráyè ẹ ráyè ẹ rojú àjọ̀dún mọ̀dún ìtayé kó ẹni ìṣúná máa ṣe o. Ugba ọdún òrọ̀dún ẹni tó kùnrin máa ìta ìsùn àṣùgbàdún afọ́run ṣéènì mọdúnmọdún àìrúmọdún ìjọ kágònà màgbò mẹ́fò kọ́dún jọ sẹ́ẹ̀lì ṣèkètè wúre kò wà tún dàmọ̀dún ijó ayọ̀ rọmọdún sàmọ̀dún náà o. Èbùmàwé ọ̀fàgọ́ ẹ̀kú ọdún o, àjẹlé ọdún o, àṣelé ọdún o, àjọ̀dún mọ̀dún ìtayé kòkò àdàmọ̀dún wọn náà má túbọ̀ ṣe o. Tọmọ tọmọ taya tọ̀rẹ́ tojúlùmọ̀ àwọn olówó ìlú owó wọn méjì wà rè ìnáná òrètí náà ẹni dẹnu òfò ẹ̀bílẹ̀ ọmọ ẹ̀bílà ọmọ alẹ́ òwúrọ̀ mọ́ tòrìṣàlá aboyún alùfẹ̀ ọmọ bìtùbìtù ragbọ̀n ìbí ń dàfọ́ wà láṣojú etí náà ẹni dẹnu òfò wàrú mẹ́rin rẹ̀ o.
Gẹ́gẹ́ bí tí ìtàn ṣe sọ fún wa tí mo dẹ̀ gbọ́ lọ́nu bàbá tó bí èmi fún ara mi. Ìṣẹ̀dálẹ̀ Àgọ́ Ìwòye ó papọ̀ mọ́ wíwá Èbúmàwé sí ibi tó ń pè ní Wòjáyé. Wòjáyé yẹn, nígbà tí Èbúmàwé dìde láti Ìdòko, ìgbà tí ìyá wọn lóyún wọn, ìtàn sọ fún wa pé Aláàfin òun ni bàbá wọn. Ìgbà tí ìyá wọn lóyún, wọ́n wá dá ifá, wọ́n rí i pé oyún tó wà nù ìyá ẹ̀ pé ìbejì ni wọ́n. Láyé ìgbà yẹn, pẹ̀lú àṣà àti ìṣẹ̀dálẹ̀, alágbára méjì kò kí ń gbé láàfin torí ìbejì yẹn abàmì ẹ̀dá ni wọ́n. Ọba dẹ̀ wà ń bẹ̀. Pàápàá ní ìṣẹ̀dálẹ̀ Ilé Ifẹ̀, tí ìyàwó èèyàn bá lóyún tó bá bímọ, ọba yẹn ò ní fojú rí ọmọ tó bí. Wọ́n á ní kí ìyá ẹ̀ kó wà níletò kan kó bímọ. Ó dìgbà táwọn ọmọ yẹn bá dé ni wọ́n tó máa ní pé káwọn ọmọ yẹn náà lọ dó síbì kan kó máa ṣe ayé ọba ń bẹ̀. Tó bá padà, tó bá yẹ pé bóyá bàbá dẹ̀ lọ, wọ́n á ní pé kóun ṣe kíni, kó padà wá, kó wá jókòó sí orí ìtẹ́ bàbá ẹ̀. Irú yẹn náà sì ń ṣe ní Benin nísìn. Kódà ìtàn sọ fún wa pé ọba of Benin òun ni Ìdòwú wọn. Àwọn kúrò nífẹ̀ẹ́, wọ́n dó sí ìletò kan tó ń pè ní Ìdòko, tí wọ́n pè kan ní Èsèmàrè, tí wọ́n pè ọkùnrin ẹ̀ ní Èbúmàrè. Èdè tí wọ́n sọ ní ìletò yẹn ni. Orúkọ méjì yẹn ló padà wá padà sí Òṣèmàwé, Èbúmàwé. Òṣèmàwé obìnrin orí ọlọ́dẹ kan alágbára ní Oǹdó, ó fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Ìyẹn ló ṣe jẹ́ pé dèní lẹ́ni ní Oǹdó, ọmọbìnrin ló máa ń jọba, whereas níjẹ̀bú tí wọ́n bí lágọ̀ọ́ òbí ọmọkùnrin. A wá rí i pé ìgbà tóun ti fọ́kọ, Èbúmàwé sọ pé ìyá èmi náà wá bí èmi náà ṣe máa bá ọjọ́ ayé mi yé gẹ́gẹ́ bí ọmọọba. Kan tó kúrò ní Ilé Ifẹ̀, gbogbo nǹkan tó fi ń ṣe nǹkan ọmọọba tẹ́lẹ̀ rí gbogbo ẹ̀ wọ́n ti kó fún wọn tó wà lọ́wọ́ ìyá wọn. Ìyá wa sọ pé ìkejì ẹ ti wà ń bí, mo fẹ́ tẹ̀lé ẹ kí n tẹ̀lé kí n lè mọ ibi tóun náà dúró sí. Tó tẹ̀lé, wọ́n ṣe ń lọ, gbogbo àwọn ìletò tí wọ́n àti gbogbo ẹnì tán sọ fún wa. Wọ́n débi kan ní òde omi, wọ́n dúró ńbẹ̀, àwọn ẹbí wa wọ́n wà ńbẹ̀ tán Adénúgbà. Wọ́n kúrò ńbẹ̀ títí wọ́n fi dé Ìlara, àwọn ẹbí wa kan náà lẹ́pẹ́ gbọ́dọ̀ gbogbo kẹta sọ èkó sí the only means of his transport tó yá láti bẹ̀ ni kán gbójú omi. Kì í ṣe ọdún kan, kì í ṣe ọdún 2, kì í ṣe ọdún 3 o. Ibi tí wọ́n bá ti dé, tó bá rẹ̀, wọ́n á dúró bẹ̀, wọ́n á gbàgbọ́, wọ́n á jẹ mímú bẹ̀. Tí wọ́n bá bí síbẹ̀, táwọn ọmọ bá aláwọn bọ̀, wọ́n á tún tẹ̀síwájú. Wọ́n dé Ìlara, Ìlara tá à ń sọ ní Ẹ̀pẹ́ ńbẹ̀ yẹn, wọ́n dúró ńbẹ̀ díẹ̀, wọ́n tún kúrò ńbẹ̀, wọ́n rí iná kan tó ń rú. Tó bá di lálẹ́, wọ́n á rí tọ̀sán rì ní pé Ìjẹ̀bú-Òde lé ìlú kan wà lẹ́. Wọ́n dé Ìjẹ̀bú-Òde. Kọ́ tó dé Ìjẹ̀bú-Òde, wọ́n dé Ìmàgbọ́n. Ìmàgbọ́n yẹn, wọ́n sọ fún wa pé wọ́n dúró bẹ́ẹ̀ náà dúró. Kọ́ tó wá dé Ìjẹ̀bú-Òde, ìgbà tán dé Ìjẹ̀bú-Òde, ọba tán bá lórí òní, ọba Ọwárọ̀ṣìn. Ọwárọ̀ṣìn wá sọ fún wọn pé òun ò lè gba gbogbo yín síbí o, ibi ò lè gbà wá o, bọ́ àdàkẹ́ máa lọ sí ìletò kan bẹ́ẹ̀ tán pè ní Wojú Ayé. Wọ́n wojú ayé. Ìtàn sọ fún wa pé wọ́n wojú ayé yẹn, igbó ọ̀dájú ni. Àmọ́ Èbúmàwé pẹ̀lú àwọn ẹ̀ wọ́n tún sí bẹ́ẹ̀. Gbàtàn débẹ̀, gbogbo àwọn nǹkan tó kó débẹ̀ bẹ́ẹ̀ sí ni kú ẹran ni o, ẹrú ni o, wọ́n wá dá Ifá. Ifá yẹn wá sọ fún wọn pé kán bìpẹ́ síwájú, pé ibi tán wà yìí, àwọn àjọ̀nú mọ́ àwọn nǹkan tó wà ńbẹ̀ ó léwu. Wọ́n wá bìpẹ́ síwájú bí tán pè ní orílẹ̀ Ìbìpẹ́. Orílẹ̀ Ìbìpẹ́ yẹn ni a ní yunifásitì ìsìn. Kó tó di pé yunifásitì wà ńbẹ̀, orílẹ̀ Ìbìpẹ́, ogun ló lé àwọn baba ńlá wọn kúrò ńbẹ̀. Ogun ló wá lé wọn wá sí bíi ilẹ̀ ibi tá a wà yìí, ilẹ̀ tí Àwùjalẹ̀ fi ń ṣe ọlá àti iyì ni tó ká àwọn irú síbẹ̀ tó ń dáko fún wọn rẹpẹtẹ. Tó bá di Àmọ́dún, gbogbo nǹkan tó bá níbẹ̀, wọ́n á kó papọ̀, wọ́n á kó lọ fáwùjalẹ̀. Ṣùgbọ́n àpapọ̀ àtógún dé, ogun wa lé wọn kúrò ńbẹ̀. Wọ́n wá take nǹkan táwọn olóyìnbó ń pè ní refuge ń bí, displacement tó ń ní from their homestead yẹn, ibi ìnáwó wá wá. Àwùjalẹ̀ fún ara ẹ̀ ló wá sọ fáwọn èèyàn pé gbogbo àwọn arábí tó ń wá bẹ̀, ẹ gbà wọ́n láàyè o, torí pé ọmọọba aládé ni wọ́n. Bí wọ́n ṣe débí, ogun yẹn, wọ́n pè ogun yẹn ní Kírìjì wọ̀, ogun Ìjẹ̀bú àtẹ̀gbá ni. Dúró dèmí bọ́ ṣòkòtò, Ẹ̀gbá ń sá lọ. Wọ́n fi yíya pé ogun yìí wáyé asabake 1827. After tí ogun yẹn parí ní 1827, ibí yìí àwọn jagunjagun kan àti Àwùjalẹ̀ tí nìkan ó máa wá sí àwọn ogun bí lágọ̀ọ́ Òwòye ń bí. Balógun Ògúnfowódù wà ń bẹ̀, Balógun Mélèkì wà ń bẹ̀ tán láti ní pé kán guide bí so that wọn nílé allow káwọn Ẹ̀gbá kan rọ̀nù bí. Pẹ̀lú ẹ̀ náà, traditionally, àwọn alágẹmọ Àwùjalẹ̀ ní káwọn náà tún bọ́ síbí, kán máa rọ̀jò èpè, èpè tútù, kán máa laná fún àwọn Ẹ̀gbá lọ́hùn bí atomic bomb. Agẹmọ 16 ló wà ní Ìjẹ̀bú, márùn ẹ̀ ló wà lágọ̀ọ́ Ìwòye by virtue of pé Àwùjalẹ̀ ló send wọn síbi tán dẹ̀ pa àgọ́ síbí. Lára wọn láti rí ọlọ́jà Ẹ̀dùn ẹ̀, ìyẹn dúró sérí àkàn bíi ìpẹ́ ń bí. Ibẹ̀ láti rí Olúbámisàn, ìyẹn dúró lódò Olúbámisàn lọ́nà Rẹ́mọ lọ́hùn. Wọ́n ti gòkè gomi sọ̀hún, wọ́n ń lé wọn, wọ́n ń lé wọn lọ sọ́hùn. Lára wọn láti rí Ìjà Olóko. Ìjà Olóko yẹn náà wà níbí, àmọ́ ìyẹn tẹ̀lé ìyàwó ẹ̀ padà lọ sí Mọ̀sán. Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, Ìdẹ́bì, ìyẹn wà lóko Ìṣàmúro. Wọ́n ń pàrokò lọ, wọ́n ń ta ìpè lọ fún rẹpẹtẹ. Tó bá ti sọ ìpè báyìí tán ju báyìí sí oko, á máa jó lọ. Agbára pọ̀ fún àwọn bàbá àgbà yẹn. Eléyìí tó ṣe karùn-ún wọn tó yẹ pé ìdí kan àbí ìdí kejì ó wá síbẹ̀, ó ní Àjágà lóru. Àjágà ní ilẹ̀ Olújì, ibẹ̀ ni wọ́n bí wọn sí, tí wọ́n fi ń bá àwọn Ẹ̀gbá jà. Wọ́n kàn ń pè ní àgọ́ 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 mílíkì, àgọ́ kìíní kan. Àwọn Ìbípẹ́ dẹ̀ ni wọ́n wá látọ̀hún yẹn, àmì Ìwòye, wọ́n kúrò lórílẹ̀ Ìwòye, wọ́n bọ̀ ń bí. Ìyẹn náà fi sọ pé àgọ́ àgọ́ bolélé, àgọ́ Ìwòye. Wọ́n wá orílẹ̀ kúrò ní tiwọn, wọ́n á fi Ìwòye yẹn wá di àgọ́. Ẹ̀ rí i pé hyphen máa ń wà lórúkọ wájú orúkọ yẹn, wọ́n fi máa bí ó ṣe jẹ́ Àgọ́ Ìwòye nìyẹn. Àgọ́ tí wọ́n ti ń wòyàn yè, torí àwọn tó bá ti lójú ogun ṣé bí ti ẹgbẹ́ lọ sínú àgọ́ yẹn, àgọ́ ìwòsàn, Àgọ́ Ìwòye, and it transformed to Àgọ́ Ìwòye by Israel institution tó wà ń bí rẹpẹtẹ. Àwọn èèyàn wá bí láti wá ṣe kíni ọjọ́ iwájú wọn yìí. Ẹni bá graduate, ó ti wòye.
Kòńdó ti lómi nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ kójò ó tó dé, àtọ́bátẹlẹ̀ kó tó jọba. Ọmọ àrísà iná wa kò ta gírí ejò. Ó ló méje ni ò tó ra wọn, kẹ̀kẹ́ méje wọn táyán, ayán méje wọn tayẹ olóńgó, ẹyẹ olóńgó méje wọn sì tọ́yẹlẹ̀, ọ̀yẹ̀lẹ̀ méje bẹ́ẹ̀ ni wọn ò tẹ́ran, ẹran méje wọn ò tẹ́ṣin, ẹṣin méje wọn ò tẹ́rin, erin méje wọn ò tọ́ba Ìbúmàwé tìlú Ìwòyè lóborí kàtà bàbá àgbàdo ọ̀gbọ̀dọ̀ ìkùn bọ́ lọ́wọ́ ajá, ọlọ́mọ ẹranko díyàwòdì, ọmọ ìbìpẹ́ àṣọ, ọmọ ìbìpẹ́ nàkèjà, ó bọ́ba jẹ́gbèjì, ọmọ alówó mọ́dù òrò aláyélúwà.
Orúkọ mi ni Ọ̀túnba Tajudeen Arówólò Ṣàpẹ̀nú àti ìlú Ìmùsù. Bàbá wa Ìbúmàwé Dr. Abdulrasaq Adésínà Adénúgbà, ó jẹ́ mùsùlùmí òdodo, ó dẹ̀ jẹ́ tí ó ní òótọ́, tó jẹ́ pé gbogbo ìgbà ní fi gbàdúrà fún ìlú Àgọ́-Ìwòye. Ìtẹ̀síwájú ìlú Àgọ́-Ìwòye ó jẹ́ lógún púpọ̀. Ó jọ àwọn bàbá bàbá tó bí. Olóòótọ́ dẹ̀ ni, ẹni tó ṣe é fọkàn tì ní. Inú wa sì dùn lórí àpèrè, ó sì máa pẹ́ ń bẹ̀ pẹ́pẹ́ bó ṣe pẹ́ ń lé arọ́. Inú mi dùn pé mo bá lórí àpèrè.
Àgọ́ Ìwòye have four ruling houses. The four ruling houses tá à ń sọ yìí, Ìbípẹ́ ní gbogbo wọn. Àwọn kan ti wà ń bí kan tó dé, tó ń jẹ́ the descendant of Àwùjalẹ̀ láyé ìgbà àwọn bàbá wa. Tó bàbá kan bá ti jẹ, òun náà máa extend coast ẹ̀, á dá ìlú díẹ̀ lẹ̀, á ní káwọn èèyàn èdè ẹ̀ kan àwọn ìlú díẹ̀ lé. So kò sí ọba tó máa jẹ tó ní ní ibi tó máa dá ẹ̀ sí. Lẹ́ àwọn Akíngbadé, when they now come to the issue pé wọ́n fẹ́ resuscitate Ìbúmàwé chieftaincy, ó níbi tí Ìbúmàwé tó ti sọ̀jọ́ wá kó tó dé ilẹ̀ Ìjẹ̀bú. Ìgbà tó gun lé wọn bẹ́ẹ̀ yẹn, tó wá wábi tó wá, wọ́n á ẹ̀dí pé àwọn fẹ́ jẹ ọba, àwọn fẹ́ máa dé adé, wọ́n láti lọ seek fún permission from Àwùjalẹ̀, torí ibi tán wà kì í ṣe pé wọ́n jagun gbábẹ̀, wọ́n fún wọn bẹ́ẹ̀ ni. Ẹni bá dẹ̀ máa dé adé lórí ilẹ̀ onílẹ̀, òun láti sọ pé àgbẹ̀. So Àwùjalẹ̀ ló fún wọn lé àṣẹ, Àwùjalẹ̀ ló resuscitate chieftaincy Ìbúmàwé with one condition, pé ibi tẹ́ wà yìí o, tẹ́ bá máa jọba ń bí o, ọmọ nìkan ló máa kọ́kọ́ jẹ o. Àwọn tó bá jẹ́ ìran Àwùjalẹ̀, àwọn náà nílẹ̀, àwọn náà máa kọ́kọ́ jẹ, tẹ́yìn tó kù máa ṣe kíni, tẹ́ máa tò lẹ́yìn ẹ̀. Wọ́n dẹ̀ láwọn gbà. Ìyẹn ló mú bàbá títí àwa, Ọba Àkádì Alóńgẹ́ Adénúgbà Ọ̀kọ́kọ̀ Dánà Méjì, tó jẹ́ ọmọ ọba Ìjàsí Elélémelè Níjẹ̀bú-Òde, olùkọ́kọ́ jẹ́ ọba ní Àgọ́ Ìwòye. Ká ní pé kì í ṣe kan tí à ń sọ yìí, gbogbo wọn jọ wá adopt the same title yẹn, Ìbúmàwé. Ìbúmàwé ni title tó ń jọ agree, but ẹni máa kọ́ ascend tó máa lórúkọ yẹn gbọ́dọ̀ jẹ́ ọmọ nìkan. Wọ́n agree to balance up, wọ́n dẹ̀ balance it up. Òkọ́kọ̀ Dánà Méjì ló kọ́kọ́ jẹ. Lẹ́yìn Ọ̀kọ́kọ̀ Dánà Méjì tó jẹ tí bàbá lọ tán ní 1944, David Maloniti Ọ̀ṣìyẹmí, blessed memory, bàbá náà bọ́ bẹ́ẹ̀. Bàbá pẹ́ lórí ogan o, àwọn lè bá 30 something years lórí oyè. Parí pẹ̀tẹ́jọyè, àwọn náà bọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan táwọn sọ fún wa, ó lọ́dún kan. Lẹ́yìn yẹn, Adánbudẹ, ìyẹn náà bọ́ bẹ́ẹ̀, ìyẹn náà lò bóyá bíi ọdún 4, ìyẹn náà lọ. Ó tún wá padà sí ọ̀dọ̀ Ọ̀kọ̀kọ̀dánà méjì tó jẹ́ tọ̀dọ̀ ti bàbá àtàwa lọ́ní pé ó tún yá, èmi náà bọ́ bẹ́ẹ̀. 20 ọdún náà là ń múra yẹ, Ọlọ́run jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Mẹ́rin bẹ́ẹ̀ yẹn ni wá tí ó ń jọba ní ìlú Àgọ́-Ìwòye. Àgọ́-Ìwòye bẹ́ẹ̀ ṣe rí wa yìí, ìlú tó tóbi ni. Àgọ́-Ìwòye pààlà pẹ̀lú Ẹ̀gbá ní orílẹ̀ Èkó, á pààlà pẹ̀lú ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State. Máàmù is part of Àgọ́-Ìwòye. Á pààlà pẹ̀lú Rẹ́mọ ní Àkàkà títí tó fi yí wá sí Ìjẹ̀bú-Jẹ̀ṣà bí lódògbòlú dé Ìpẹ̀rìn wá sí Òrùnbí wá bí Àgọ́-Ìwòye bó ṣe tóbi mọ́ nìyẹn.
Ìyálọ́jà ó ń pa wá bí ọtí, ó ń pa wá bí ọtí, ó ń pa wá bí ọtí. Ìyálọ́jà ó ń pa wá bí ọtí.
Àdúrà mi tí mò ń gbà fún wọn lójoojúmọ́ kí ajé kó ṣu fún wọn jẹ. Kọ́ nílò kọ́ nílò. Kọ́ pẹ́ nìkan kí gbẹ ní jẹ wọn. Kọ́nà là fún wọn. Bàbá mi Èbúmàwé Ìdòkó, ó sùn ilé ọba rẹ̀ nẹ́rù. Kórí jẹ kórí mu, kórí ná kórí lò. Kí kábíyèsí pẹ́ nìkan kí gbẹ ní jẹ. Ọ̀nà làwọn ọ̀nà ilé àwọn kò má dì í. Kó pẹ́ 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 lórí ìtẹ́. Kírúkúrú má ṣe kó má ṣe lórí. Kó lórí túbọ̀ máa ṣiṣẹ́ ẹ̀bí. Ìró máa ṣe 20 years wé. Ìjọ abíjọ́hún, ayọ̀ àbáyọ̀hún. Kó nìyẹn fọ́ kó ń ṣe ṣó máa ṣojú kó máa ṣe. Kóródó rán ìdáhùn sí. Kó nìyẹn fọ́ kébù máa wé èdò kó ń ṣe. Ṣàlẹ̀ máa gbé kórodó kó máa wò ṣe rẹ̀. Torí láàrin lọ́balọ́ba kan wá lórí ire kan, wọ́n á pè Èbúmàwé tẹ́lẹ̀. Wọ́n wá wọ́ọ̀nù. Wọ́n máa fọwọ́ wọn ṣe ìran máa ṣe wé o. Àwa ní máa fọwọ́ ẹmọ ẹni ṣe o. Ṣíjọba bíjọ rẹ ni o. Káyọ̀ máa báyọ̀ rẹ ni. Ká máa máa tá ká máa jèrè.
Akàwé kan gbàdá wà ní secondary school, wọ́n pè ní Oliver Twist, Oliver Twist Once More. Gọ́ọ̀mẹ̀ntì gbìyànjú fún ìlú Àgọ́-Ìwòye. Mo sọ lẹ́ẹ̀kan, látàyè ìṣẹ̀ǹbáyé àwọn bàbá wa, àmọ́ bí ìlú ìṣeré yunifásitì tí gọ́ọ̀mẹ̀ntì fún àlù yìí ló sọ ìlú ìdí lábàá ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, ìlú tí yunifásitì bá ti wà tó jẹ́ yunifásitì gọ́ọ̀mẹ̀ntì, ó di dandan wọn gbọ́dọ̀ máa ṣe nǹkan kan ìgbà kan sígbà kan, ó di dandan wọn láti ṣe. So tá a bá sọ pé kí la fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì kó ṣe bá dákàrẹ̀ bẹ̀tì, bí ìgbà tí èèyàn ń ṣe abáramóore jẹ ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Governor Dàpọ̀ Abíọ́dún ó ṣíjú àánú wò l'Àgọ́-Ìwòye títí ọ̀nà Ìlíṣàn Road yìí, àmọ́ bó ṣe jẹ́ wá ń yàtọ̀. Kà má máa sọ̀rọ̀ pé èèyàn kan ṣe, èèyàn kan ṣe, èèyàn kan lọ́lọ́run máa rán pé kó ṣe, ẹ tó máa ṣe yẹn la mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run fi Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, governor of Ogun State, Ọlọ́run fi wà l'Àgọ́-Ìwòye. Nígbà tó ń ṣe ìpolongo ìbò, ó ní iye ọ̀nà yìí pé òun máa ṣe tó bá ti débẹ̀. Ó ṣe ń lérí fún mi, ó débẹ̀, ó ṣe. Àmọ́ bó ṣe ṣe yẹn náà dáàrin lò apá kan bẹ́ẹ̀ ló ṣe. Abala méjì gẹ̀ ni ìjọba gbé lẹ́m̀bẹ̀. Ẹ̀bẹ̀ ni mi ò ní wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n ṣe. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe la máa kẹ́ tó dé bí ẹ̀ máa lọ gbàjẹ́ bóde wọlé ni. Bẹ́ẹ̀ lè kú sí ìtẹ́ bá ti dé láti bí dé 30 minutes ẹ̀ ti ta ṣe ìjẹ́ ti dé kù. So Ọlọ́run tó jẹ́ kó ṣe apá kan á bá a ṣe apá kejì lágbára Ọlọ́run. Ẹ tún wá rí i pé pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ yìí, àwọn nǹkan kan wà tí ó wà láàrin ìlú tí gbogbo ẹ̀ máa sọ pé ìjọba, ìjọba, ìjọba. Bẹ́ẹ̀ ni Àgọ́-Ìwòye à ń gbìyànjú. Mo sọ lẹ́ẹ̀kan múlẹ̀ àwọn ọmọ wa tọ́lọ́run dá sí kó ṣe òṣèlú, wọ́n rí nǹkan mú padà bọ̀ wálé fún kan bíi méjì, the development yẹn fi lọ́kà. Àmọ́ kò tí ì tó. We want more government establishment, both the state and federal establishment in Àgọ́-Ìwòye to complement the tertiary institution that we had in Àgọ́-Ìwòye. And ní private university as well, at the 10 university tó dẹ̀ yẹ pé ó di dandan. Security wa wà okay, but a fẹ́ kí government kó túbọ̀ ràn án lọ́wọ́. A gbàdúrà gbogbo nǹkan gbogbo tó ń ṣẹlẹ̀ ní òkè Ọlọ́run yẹn kó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa bí. Ọlọ́run tẹ̀ ní jẹ́ kó jẹ́. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo nǹkan tí government wa ń ṣe ló ń tẹ́ wa lọ́rùn. Kò tó ni afẹ́kan bá a ṣe sí. Ṣé ọ̀rọ̀ iná tá a rí lò la máa ló tó ni? Wọ́n fún wa ní transformer lóòótọ́, a rí iná lò, àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n gbìyànjú fún wa.
Èbúmàwé lẹ̀ ń wò yìí o, àná. Adénúgbà tí jẹ́ lọ́sà ọba ni o. Èbúmàwé lẹ̀ ń wò yìí o, àná. Adénúgbà tí jẹ́ lọ́sà kí ọba ni o.
Orúkọ mi ni Aláyélúwà Ọba Abdulrasaq Adésínà Adénúgbà, Ọ̀kọ́kọ̀dánà méjì kejì, Ẹkùn Èrìgbà, Èbúmàwé ti ìlú Àgọ́-Ìwòye. Mo wá ń fi àsìkò yìí kí gbogbo àwọn ọmọ ìlú Àgọ́-Ìwòye ní tilé òtẹ́kọ̀ dé ìlú ọba pé 20 ọdún náà ti pé o.
Mo wá fẹ́ kí gbogbo yín pátápátá àti rẹ́gbẹ́rẹ́gbẹ́, onígbàgbọ́, mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé, ọmọdé ìlú, àgbàlú, gbogbo yín tẹ̀tí dúró tì mí láti 20 ọdún, ẹ jẹ́ ká jọ parapọ̀ láti ṣe 20 ọdún yìí náà lórí oyè bí àná yìí o. Ayẹyẹ yìí máa bẹ̀rẹ̀ láti 2nd of May to 8 May fún grand finale. Àmọ́ èyí tó jù ń bẹ̀ fẹ̀yìn ọmọ ìlú Àgọ́ Ìwòye tìlẹ̀ tó kó òun ni a máa ṣe níjọ́ Sunday yẹn, tá a dá àǹkárá lọ yẹpẹtẹ yàbórí ni kájọ bára ṣàjọyọ̀, kájọ bára dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tún sọ ìlú Àgọ́ Ìwòye, ó sọ di ọ̀tun. Àti ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀rẹ́ ojúlùmọ̀ diaspora táwọn tá a díjọ ṣe kékeré, àbí tá a díjọ kàwé papọ̀, àbí tá a díjọ ṣiṣẹ́ papọ̀, àbí tá a jọ padà rà ní social line papọ̀, tá a díjọ mọ́ra wa, tó yẹ pé a lè máa rántí pé ká fún yín ní ìpè ẹ̀ tó ń pè ní invite pé kẹ́ wá. Àmọ́ tẹ́ bá rí kínní tẹ́lẹ̀ mọ̀ pé Ọba Abdulrasaq Adésínà tìyín ni. Mo fi Ọlọ́run kí yín, ẹ̀jẹ̀ àjọṣe kó lárinrin. Àwọn ládéládé, àyìn aláyélúwà, tẹ jẹ́ ọ̀rẹ́, tẹ jẹ́ bàbá lọ́tún lósì, níwájú lẹ́yìn, ìtẹ́nigbóná máa nídìí o, àrírí ayọ̀ bára gbogbo ara ṣe o. Gbogbo yín náà lè mú fojú sọ́nà kí a bá aṣáyẹ náà kó dùn kó lárinrin. Ire o.
Adénúgbà tí jẹ́ Rasaki ọba ni o. Yorùbá wẹ́lẹ̀ ń wọ yìí o àgọ́. Adénúgbà tí jẹ́ Rasaki ọba ni o.
Mo ń fi àsìkò opportunity mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ìlú Àgọ́ Ìwòye lápapọ̀, àti àwọn àgbàlagbà, àtẹni tí mo mọ̀, àtẹni tí mo mọ̀, tá a ti jọ ń bá bọ̀ láti 20 ọdún, tá a ti ń bára wa jà láti 20 ọdún, tá a ti ń ṣọ̀rẹ́ ara àgbà láti 20 ọdún. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Tó o bá sí kan, kò lè sí kan. Tí kan bá wà, tí kan ò bá sí bẹ́ẹ̀, kò lè dodindi. Òun ló jẹ́ ká rí ọlá Ọlọ́run láti láà fẹ́ ṣe 20 years anniversary. Ẹ jẹ́ ká jọ gbà pé Ọlọ́run ti ṣe Ìbùmọ̀wé Abdulrasaq Adenugba, ó ti come to the truth. Wọ́n ti fún mi ní tutelage. Mo lò oṣù 3 ni mo lò lódò ìpèbí táwọn àgbàlagbà fi ń sọ fún pé báyìí la ṣe ṣe, báyìí la ṣe ṣe, báyìí la ṣe ṣe. Láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run á ṣe wá lọ́rọ̀ ara wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àlùbá Àgọ́ Ìwòye o, particularly àwọn youth, àwọn middle age. Wọ́n dúró, wọ́n dúró. Àwọn ni mo ṣe lẹ́nu ọ̀rọ̀ dé ni wọ́n dúró, all diaspora, pé Ìbùmàwé ọba àwọn ni. So they were all prepared to celebrate me. Ọjọ́ tí mo kọ́kọ́ gbọ́ pé wọ́n náà dá owó, wọ́n sọ pé wọ́n fẹ́ celebrate, tí mo gbọ́ iye tó ń dá, mo ní ha ha. Tí mo sọ ẹ báyìí, omi fẹ́ máa bọ́ lójú mi ni pé èmi náà nílùú yìí. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Bí tí ní kálukú wọn ti mú owó náà lọ́tún lọ́sì, ibẹ̀ ò ní gbẹ, tó ń fi tọ́jú mi, tó ń fi dúró tì mí.
Ntòwó, ntọmọ, ntúyì, ntọ́lá, ntàlàáfíà, wọn gbòòrú odò ẹ nípa rẹ, orúgbọ̀n ọkà èèpa rẹ, orúgbọ̀n oṣù èèrà, orúgbọ̀n ọkà èèrà, orúgbọ̀n ẹ máa ra ńlá yé o, wà ló mẹ́rin lọ. Esere òun làwọn esere, èrè làwọn ìfàlọ́gbọ̀, àdákú àdáòkú, ó fi ẹ̀rìn gbàdí, ó ń gbájúlá alárọ̀ kiri, yá fún un lére obìnrin ògún, abùfún lèrè obìnrin ìjà, ọ̀nà tó tààrà máyàdá Ọ̀rúnmìlà. Bàbá ń ṣàwòrán jẹ̀jẹ̀ ìjẹ gbogbo bẹ́ẹ̀ rí wọn kó rúbọ wọn àwọn ìrájò kó má bulé, kí ẹ má bulé ní ire, kí ẹ má bọ́nà ire, wọ́n ní síkìsàkò ọ̀nà ẹ̀dàgbére wù ń lé ní múbòrán ẹ lọ, wọ́n ní lánìí jẹ́sẹ̀ sí, ẹ máa ra rìn rá, ẹ máa ra rìn ṣáó, wà ló mẹ́ ríre yàn, àwọn àwọn iṣẹ́ o, àti fẹ́ntúfẹ́ àròdà ń tó dá o, àrùkù mẹ́ ríre yàn o, ìràmàdé ìràmàdé jábíjáyà àbáyọ, ìdùnnú apẹ́lú ìdùnnú, ẹ̀ẹ́dẹ̀ríwá o, ayé wọn ayúnrún wọn o.